Ẹ gbà wá, àṣírí ti tú, àṣírí ti tú, àṣírí ti tú. Kí ni bàbá wa olóyè Sunday Igboho ṣe fẹ́yìn ọmọ Yorùbá náà? Kí ló ṣe fẹ́yìn? Kí ló ṣe fẹ́yìn àgbààgbà wèrè kan náà lẹ̀ Yorùbá? Kí ló ṣe fún ẹ̀yin kan tó jẹ́ wípé ibi kó ṣàbàjẹ́, kó ṣàbàjẹ́, ibẹ̀ lẹ máa ń wà? Ah, àṣírí ti tú. Mo ní àṣírí ti tú sẹ́ẹ̀. Mo máa play voice note kan fún wa nísìnyí tí gbogbo ayé máa gbọ́. Ẹ dúró ná, kí ló máa ń ṣe àwa ọmọ Yorùbá tó jẹ́ wípé a nífẹ̀ẹ́ ká máa fojú olóore gúngi? This is a security alert. Ẹ bá wa share fídíò yìí sí gbogbo àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tá bá wà ń lo òyìnbó, ẹ bá pín fáwọn tó wà nílẹ̀ Yorùbá. Wọ́n tún ti ń gbìmọ̀, wọ́n ti ń dìtẹ̀, wọ́n ti ń gbìmọ̀. Lágbára Ọlọ́run, ìmọ̀ wọn ò ní ṣẹlẹ̀ ọmọ Adéyẹmọ lórí. Kí ló dé? Ah ah, kí ni ṣe ṣèbí téèyàn bá léèyàn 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 léèyàn, téèyàn bá báyàn, èèyàn máa ń dẹ̀yìn ni. Téèyàn bá ń bá ẹni, téèyàn bá ń lé ènìyàn, tí ó bá bẹ́ nìyẹn, èèyàn máa ń dẹ̀yìn ni nà. Kí ni Chief Sunday Igboho ṣe fún ẹ̀yin kan tó le tó yìí, tó pọ́n mọ́ yín lára báyìí, tẹ ṣe débi pé ẹ tún ti ń gbìmọ̀ pé tó bá dijọ́ party, ẹ̀yin kan fẹ́ dewúrẹ́, ẹ fẹ́ fi wọlé, kẹ̀yin kan fẹ́ dàgùntàn, ẹ fẹ́ fi wọlé, ẹ̀yin kan fẹ́ dẹyẹ, ẹ fẹ́ fi wọlé? Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó máa dàbí ìsọkúsọ lójú ẹ̀yin kan. Mo máa fún yín ní confirmation. Ah, ayé má nìka o. Mo wá fẹ́ jẹ́ kẹ́ lọ mọ kinní kan. Ẹ mú ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́. Ah, ẹni tẹ́ lọ ká mọ́nu lé lóru dẹ́rì dúró lẹ wá fẹ́ dẹyẹ wá, ẹ fẹ́ deku wá, ẹ fẹ́ dí àwọn nǹkan táwọn èèyàn lè fojú sí láti wá ṣọṣẹ́. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé digbidigbi, ah, gbọ́ngbọ́n òkè gbọ́ngbọ́n. Ẹ bá wa share fídíò yìí sí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé kí wọ́n tún gbọ́ nǹkan táwọn kan tún plan nísìnyí. Mo máa play voice note yẹn fún yín live and direct. Ẹ má jẹ́ ká fojú ọ̀rọ̀ kékeré fi mú ọ̀rọ̀ yìí. Ẹ bá wa send ẹ̀ sí gbogbo àwọn authority tẹ́ bá mọ̀ ní movement. Ẹ bá wa send ẹ̀ sí bàbá Akíntóyè, ẹ bá wa send ẹ̀ sí Sunday Igboho, ẹ bá wa send ẹ̀ sí àǹtí wa Ṣọlá kò gbọdọ̀ kú, ìyá wa Ṣọlá kò gbọdọ̀ kú, ìyá wa Jagun, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ bá wa share fídíò yìí sí wọn, ẹ jẹ́ kó dọ̀dọ̀ wọn, ẹ jẹ́ kí wọ́n rí. Ah, ayé má níkà o. Ṣé pẹ̀lú nǹkan tó tún ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ó jẹ́ kẹ́yìn kan tún máa lérò ibi sí ọmọdé yẹmọ pẹ̀lú bó ṣe ń pa ọba lọ́tùn, tó ń pa ọba lósì, tó ń fẹ̀jẹ̀ ọba yílẹ̀, tó ń pa ọba bí ìgbà tó bá ń bẹ ajá fóògùn, tó ń gbé ọba nú àgbàrá ẹ̀jẹ̀? Ìyẹn ò move ẹ̀yin kan. Ìjà tí bàbá yìí ń jà tí gbogbo yín fi sọ́dọ̀ tà, nǹkan tí wọ́n ń torí ẹ̀ jà nígbà yẹn, ó ti ń ṣẹlẹ̀ báyìí. Ṣèbí ṣe ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín da ọwọ́ bojú, kẹ́ máa ké, kọ́ máa béèrè pé kí ló ń pa yín lẹ́kún, kẹ́ má lè sọ síta. Ibẹ̀ lẹ́yìn kan tún ti ń gbìmọ̀. Mo fi Ọlọ́run búra fún yín, màá play audio yẹn fún yín live and direct. Eléyìí ò sí nínú pé go come. Kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn wa tó jẹ́ wípé ẹ kì í síbi nǹkan re? Ẹ̀yin kan náà kẹ́ bẹ̀rẹ̀ sí ní rán àwọn pastors gangan, ẹ̀ ń rán wọn kó máa jíṣẹ́ kí Ìgbòho má wà Nàìjíríà, kí Ìgbòho má ṣe kinní kan, kí Ìgbòho má ṣe gbá, kí Ìgbòho má ṣàwo. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ní Ìgbòho rà lọ́wọ́ yín? Ah, wọ́n ṣáà ti filẹ̀ Yorùbá lẹ̀ fún yín. Kí lẹ tún fẹ́? Kí lẹ tún wá? Nígbà tí mo gbọ́ audio yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí pé ah, kí ló dé pẹ̀lú àdúrú nǹkan tí bàbá yìí ṣe fúnlẹ̀ Yorùbá, ń tẹ́ fẹ́ fi sán fún wọn leléyìí? Mo wá fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ẹni tọ́lọ́run ò bá gbé ṣubú, ẹ̀dá alààyè kankan ò lè gbé ṣubú. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Ìgbòho, ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section wípé Ìgbòho, you are safe, Ìgbòho, wàá lọ, wàá bọ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹ máa ẹ kẹ̀yà bí amú ayé, ẹ bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àdúrà. Ẹ̀yin babaláwo, kẹ́ bẹ̀rẹ̀ sí ní bá wa rúbọ. Ẹ̀yin àfà, kẹ́ bẹ̀rẹ̀ sí ní bá wa jókòó àdúrà pé sẹ́ẹ̀ ilé tí bàbá wa ṣe Sunday Ìgbòho ń lọ yìí, tí gbogbo wa ń lọ yìí, a máa lọ, a máa bọ̀. Ẹni bá ní ká má lọ, ká má dé, òun là ní dé bá.
Kí ló dé tí ìran Yorùbá rí báyìí? Kí ló dé tí ìran Yorùbá, kí ló dé tí a rí báyìí? Ah! Ẹ ní gbogbo àwọn agbára yìí lẹ́ẹ̀ lọ fi bá àwọn tó ń pa ọba yín jà. Àbẹ́mọ̀ pé nǹkan burúkú ni kọ́ yìnbọn pa ọba tí ò ṣe ọba kan, tí ò ṣe méjì, tí ò ṣe mẹ́ta tó ti kú lẹ̀ Yorùbá. Ah! Ẹ̀yin kan ò mà ní tìjú o. Ẹ̀yin kan ẹ̀ mà ní tìjú, bó tilẹ̀ wù kó kéré mọ́, ẹ̀ ní tìjú kankan. Ṣọ́mọ Adéyẹmọ ló kó bá yín ni? Ṣé bàbá wa Chief Sunday Igboho ló bà ti yín jẹ́ ni? Ah! Ẹ̀yin níwọ̀ agbára yìí lẹ́ẹ̀fi fèsì àwọn tó ń ba ayé àwọn ọmọ yín jẹ́. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ìran yìí, kí ló ṣẹlẹ̀ sí wa ná? Kí ló ṣẹlẹ̀ sí àwa ọmọ Yorùbá? Kí ló ṣẹlẹ̀ sí àwa ìran Yorùbá? Kí ló ṣẹlẹ̀ sí wa? Ẹ̀yin èèyàn wa, ẹ bẹ̀rẹ̀ sí ní máa bá wa rọ̀jò àdúrà pé Ọlọ́run máa mọ́jọ́ ró. Ẹni tó bá sọ pọ́jọ́ yẹn ò ní ró, òun ni kò ní ṣojú ẹ̀. Gbogbo ti jẹ tọlọ́run. Á wà nílé, á máa gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ níta. Ẹ̀yin lágbára tí ẹ lè fi dékú, tí ẹ lè fi dejò, tí ẹ lè fi di òbúkọ, tí ẹ lè fi di àgùntàn, òun lè fi agbára yẹn kí ẹ fi ràn lẹ Yorùbá lọ́wọ́. Ó wá jẹ́ party oní party lẹ fẹ́ fi wá dàrú. Àní audio yẹn wà lọ́wọ́ mi sẹ́ẹ̀. Tí n bá sọ pé ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ mi ni. Ẹ mọ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀. Tí n bá ló wà lọ́wọ́ mi, ó wà ní. Tí ó bá sí, mi ní sọ pé ó wà. Ọdún mélòó la fẹ́ lò láyé tá à ń daṣọ orin? Bàbá mi Adéwálé Olúwaṣeun, mo kí ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Elédùmarè, ẹ bá wa play fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo àwọn ibi tó jẹ́ kó dé. This is a security alert. Àwọn ọmọ Yorùbá, kí ló dé tó yẹ pé a nífẹ̀ẹ́ ká máa gbàbọ̀dè fúnra wa? Kí ló dé tá a nífẹ̀ẹ́? Kí ló dé pé àwa a kì í síbi tó bá ti fẹ́ da fún ọmọ ìyá wa? Tábàárọ̀ ọmọ ìyá wa tó ń ṣe nǹkan tó dáa, tó jẹ́ ká rọ̀gbà yíká, bẹ́ẹ̀ ṣe máa gbé ṣubú lẹ máa máa lé. Mo wá fẹ́ sọ̀rọ̀ kan fún yín o, ọmọ Adéyẹmọ iṣẹ́ ran yín o. Ìwọ tó bá lọ mọ̀ rírìn, tó bá lọ rìn gbèrègbèrè níjọ́ tá bá ń ṣe party, k'everybody caution ara ẹ̀. Ewúrẹ́ tó bá lọ rìn ní wèrè ńjọ́ yẹn, a máa fi ṣàsún ni. Àkí ẹ̀ka sanwó fún ẹ tó ní, ṣùgbọ́n ewúrẹ́ yóò ní kúrò bẹ́ẹ̀. Àgùntàn tá bá rí lójú agbo níjọ́ yẹn, ẹni kò ní ẹni tó a máa kéde pé kó lọ pe ẹni tó ní wá, a máa dẹ̀ sanwó ẹ̀, á fi ṣàsúnjọ́ yẹn. Kí ló dé? Ah ah. Kí ló dé tí ẹ̀yin people yìí tí ẹ ní evil mind báyìí? Ó mà ṣe o. Ẹ ṣe gbájúmọ̀ nǹkan tí ó ń ba ti yín jẹ́. Ẹ jẹ́ play audio yẹn sí kí gbogbo wa fetí wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ play audio yìí. Ẹ bá wa share program, ẹ kó lọ viral, ẹ ká díẹ̀ ká polówó ọjà kí yẹn fi máa kí a fi máa share lọ.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 0802626.
5000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Now, bí mo ṣe ń sọ lọ, mo máa play audio yẹn nísìnyí. Mo fi Ọlọ́run Elédùmarè fi bẹ̀ ìyá àti bàbá mi, ẹ bá mi share program ibi tá à ń lọ la dé yìí. Ẹ sọ fún mi, ṣé pẹ̀lú àdúrú sacrifice Ìgbòho nílẹ̀ Yorùbá tó jẹ́ ká tún máa rẹ́ni tó máa máa gbìmọ̀ póun fẹ́ wá da ọjọ́ yẹn rú? Ṣó jẹ́ ká rẹ́ni tó máa lórí láyà tó máa ṣe voice note? Ah, ó máa ṣe o, ó máa ṣe o, kojú gbà mí tì. Mo gbọ́ voice note yẹn, mo gbọ́ voice, mo gbọ́ show bàbá wa yẹn, ẹ̀rù díẹ̀, ah, ó máa ṣe o, kẹlòmíì láyà o, kẹjá máa gbọ́ lọ, kẹjẹ ń pè é.
Ọ̀tá àwọn àgbàlagbà wí nìyẹn lọ́ máa fi ní tó o bá ń jáde pẹ̀lú àwọn pípọ̀ pípọ̀ tẹ́ ń jà lọ, má bọ̀ wájú, má ṣàyà gbangba, má dẹ̀ kẹ́yìn, torí tó kún bá ń bọ̀ láti wájú, ìwọ tó síwájú ló máa mú. Tó kún bá dẹ̀ ń bọ̀ látẹ̀yìn, ìwọ ló máa kọ́kọ́ lámú lẹ́yìn. Fúnra wọn lè má rí ẹ̀kọ́ ti fà á wọ gbó kan lọ́ bá fi tọ̀ gbẹ́lẹ́ lọ́bẹ̀ wọ gbó wọn kọ̀ lè dá àwọn bíi mélòó ni aṣọ wa kú báyìí. Àárín ni kò wà, àárín méjì lọmọ olóyè wà.
Ẹ máa gbọ́ o.
Àwọn kan wà ní iwájú ẹ̀ wọ́n ṣe àtiwájú information o.
Ṣé ń gbọ́?
Èmi máa sọ̀rọ̀ o. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ di ẹranko tẹ́ ẹ máa dẹran wá sí
Ẹ máa gbọ́ o.
Ilé ìpàtẹ olóyè Sunday, tẹ́ ẹ máa rìn bí ewúrẹ́, àti ẹ̀yin tẹ́ ẹ máa dológbò, àtẹ̀yin tẹ́ ẹ máa dàgùtàn, àtẹ̀yin tẹ́ ẹ máa di màálù, àti ní ti kú sí wa lọ́wọ́ o. Ẹ ní padà lè yan o, ẹ bá wulẹ̀ lọ wò.
Confam.
Olódò ọ̀rọ̀ ni mo sọ fún ìgbésẹ̀ tó lọ́wọ́ àwọn pọ̀. Èyí tẹ́ ẹ fẹ́ dẹranko, báwo bá tiẹ̀ wálé?
Ṣé ń gbọ́?
Àwọn tó máa wà bí aṣojú wa tó ti yé yín. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dẹranko, tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dájá àbólógbò, tọ́lọ̀ bá máa mú ẹ, táwọn ọmọ tó máa ń tètè mọ̀ yẹn tó bá rí ẹ, wọ́n máa gbé orí ẹ̀ kó gùn ni lọ́wọ́ kan tí ò pẹ́. Èwo ni wèrè? Kí ló ṣẹlẹ̀ kọ́kọ́ ẹ̀fọ́ ọlọ́mọlẹ̀ ẹ lọ́ lè ní odidi tọwọ́ ẹ lẹ̀ ẹni kiri kọ́ bá lẹ́yìn tó.
Bàbá mi, bàbá tó lọ mọ́ wù mí, mo kí yín.
Mélòó ọdún yìí ló ti lọ sọ́ọ̀tún?
Ìyá mi mọ́ wù mí, kí yín.
Tá a bá fẹ́ túlù bàbá wa ṣe, àwọn kan máa gbé mú, àwọn àkàrà ní kò ṣe, àwọn bí àwọn ẹ̀jẹ̀ fún opportunity ṣe tí ò sọ̀rọ̀ kan lé ní ìdí bá ṣe lè tán, kíkú fi aṣọ kan náà, kíkú ká kúkú ká yé yanjú ẹ̀. Ẹ wo, ẹ bá jẹ́ pa fún yín, àwa ti kú òun ẹni tó bẹ̀rù ikú o.
Confam.
Àti kú òun ẹni tó bẹ̀rù ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni.
Tàbí ìgbọ̀ngàn tó ti yé yín. Ìwọ tó wọ bá mọ̀ kọ́ṣẹ́ ní ìbọn, tó wọ kọ́ṣẹ́ ìbọn ìbọn, tó wọ ṣiṣẹ́ lórí ẹ̀ pẹ́pẹ́, ó ò ní bẹ̀rù anybody. Tó lójoojúmọ́ ló fi ìbọn sára.
Àṣọ ọlọ́pàá ní US.
Kò sí lè kí bá mi rìn. Kò sí ijọ́ náà àbí tí mi bá lọ bí iṣẹ́. Kò sí ijọ́ tí mi gbógun sápò mi. Mi ò fi fọ́ọ̀mù mi fi lẹ́nu. Àbí pé mi ò ń jagun mi ìjẹ́ ẹnu. Àdé ní ìkọlà bẹ́ẹ̀ ṣe bí ìní tó ẹ bá lẹ̀ mọ́ mi. Àmọ́ tẹ́ ẹ bá dájá, tẹ́ ẹ dológbò àpáláì, tẹ́ ẹ bá ń gbọ́ ìfẹ́ lè ó lọ nìyẹn o. Ó ní
Ẹ bá wa ṣí ẹ̀ṣọ́ ìkó lọ viral.
Tó bá fún ẹ lágbára kọ́kọ́ òde jù. Ó jẹ́ ẹni tó bá lọ dé jù yẹn gbogbo yẹn gbogbo ló tẹ̀ fi parẹ́. Mẹ́rin la máa jí ẹ sí.
Cha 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 cha.
Àbá sì kú alẹ́ mi ti pa.
Ọlọ́run.
Wọ́n máa bẹ́ẹ̀ sí mẹ́rin ni.
Tó máa fi mú gàrí.
Báyìí báyìí. Torí tó bá di ajá. Tí àwọn ọmọ mi ṣe tán.
Tó máa lọ bẹ fún
Tó bá nínú orí ẹ. Àwọn tó ní ojú tó sí gbẹ́rẹ́. Tó bá ní pé ṣe èèyàn méjì ní ẹ. Ẹ fi ilẹ̀ ṣe bẹ̀rẹ̀. Tó bá ní pé méjì mẹ́ta ní ẹ. Tó ti rí tó tí wọ́n ti rí tó ti rí kọ́. Tó rí kàbàkàbà ọmọ ìyá mi. Wọ́n máa bẹ́ẹ̀ o.
Confam.
Òótọ́ ni mo sọ, eléyìí ò sí ní mọ́ní tẹ̀sí. Ìwọ tó o bá pè pé o fẹ́ wá sí olóyè, o fẹ́ wá sí òkú olóyè. Nínú ẹ̀yà ara bí àtàkọ́dọ́mọ olóyè kan tó ti gbàbọ̀dè. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi kan sọ mí ní dárúkọ ẹ̀. Ó láwọn olóyè kankan ló gbàbọ̀dè fún olóyè. Tí gbogbo yín bá wá bẹ́ẹ̀, bá tẹ́ ẹ bá lọ ṣéèkì tó bá di àkekèé, ìyẹn tẹ̀ máa yí sì gan, tó rà máa tẹ̀ mọ́lẹ̀. Pé ní Bá tún wà lọ dèèrà tí wàá wà ibà wọ kónkó ṣù àbọ̀ ìyá wa.
Wọ́n máa tẹ́ ní pín.
Ẹnu ikú yìí tó bá gbé sí ẹnu àkekèé báyìí, orí àkekèé máa lọ lọ́tọ̀ ni ojú síbẹ̀ nìyẹn. Ẹ bá ní ewúrẹ́ o, ewúrẹ́ bá ní sàkárí wájọ yẹn.
Òótọ́ ọ̀rọ̀.
Kẹ́ni tètè wá nǹkan mi.
Ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ a máa rò pé ọ̀rọ̀ irọ́ ni, confam ni o, latest information ni. Wọ́n mọ̀ pé táwọn bá wá gẹ́gẹ́ bí èèyàn, wọn ò ní rí dúró. Ẹ̀yin náà mọ̀ ọ́, ẹ mú ẹkẹ ẹran bí ó rẹ̀ kọ́, ikú ló mẹ́ja kákò wàláì. Wọ́n mọ̀ pé àwọn ò lè rí dúró. System tó fẹ́ lò sí ni pé wọ́n fẹ́ rán àwọn èèyàn tó máa ṣe bí ẹranko, tó máa rìn káàkiri party, tí wọ́n máa wọ́n nǹkan lẹ̀. At times wọ́n máa ń lo orúkọ bẹ́ẹ̀ tó bá fẹ́ túlù, tó bá fẹ́ tú ọjà. Ìgbà míì wọ́n tún máa fi ń ṣe àjàǹtú káǹtàgbà. Gbogbo àwọn tó wà níbẹ̀ máa bára wọn jà, tó gbọ́n máa túká ni. Ìwé ewúrẹ́ àti ẹ̀ máa ní kó lu aago gbogbo bí tá bá ti fẹ́ ṣe party yẹn. Ẹ̀yin tó bá ní nǹkan ọ̀sìn, ẹ kó wọn wọlé. Nǹkan ọ̀sìn tó bá ti rìn gbégbé, tó bá ti rìnrìn gbégbé gbégbé wá sọ̀dọ̀ wa, a máa mú, a máa sanwó ẹ̀. Ẹni tó ní owó ẹ̀, owó ló máa gbà, kò ní gbà padà. Àṣírí tó wà níbẹ̀ nìyẹn. Kẹjá máa gbọ́ lọ.
Wá nǹkan mi, wọ́n máa kó okùn, wọn máa sún ẹ́ mọ́lẹ̀ táwọn máa fi ṣe party tó wò.
Ọlọ́run.
Tó o bá di ajá, tó bá rí ẹgbẹ́ ajá ní ẹ́, tó jẹ́ lọ́mọ ajá, àbí kọ́kọ́ sọ ẹsẹ̀ méjèèjì lọ, kọ́ sọ ẹ́ mọ́lẹ̀. Àwọn bọ́ ìsìsì kan ṣe bí máa fún ẹ ní bàtẹ́ wọn gbà ẹ̀ wọ́n wá jókòó, orí yìí ti dàrú, ẹ ti ń ṣì rè, ẹ láà ń jà fún cause kan náà, ẹ ń jà fún cause kan náà, ẹ lẹ́ ń ṣépè fún ṣé lè máa bá yín náà bàjẹ́ ní àbúrò ìjàlájà yìí.
Ó sú mi o.
Nínú ṣọ́ọ̀bù yìí, ọmọ yìí, ìyá ẹ̀ kú síbẹ̀.
Confam.
Nínú ṣọ́ọ̀bù àgùntàn lọ, nínú ṣọ́ọ̀bù àfáà lọ, nínú ṣọ́ọ̀bù àwọn ẹni kí wọ́n lọ tẹ̀wọ̀n nínú ọ̀pọ̀ lọ́dún kan. Ní jẹ́bi kí ẹni ṣe sí. If you wish to attend the burial, go. Ìbàdàn ni wọ́n máa ṣe ní ìlú wọn, wọ́n lè máa ṣe Ìbàdàn. Ẹ tó bá ní opportunity láti lọ, lọ, kò sí bí ó ṣẹlẹ̀. Orí sí ní borí yín, àmọ́ nǹkan tẹ́lẹ̀ sọ fún yín, ẹ jẹ́ kí n repeat it. If you try, ẹ di nǹkan dání. Dáwùsọ̀ bàbá wa jà, tí Fúlàní ò bá wa jà mọ́. Tẹ́lẹ̀ ọmọ Yorùbá lẹ́wọ́n fẹ́ ṣe ní àṣírí ti tú sí wa lọ́wọ́. Ṣé àwọn ni wà láì bá ti bí ìdá ilé change ẹni ewúrẹ́ tó bá wà lọ ṣe mistake tó lọ di ikú àwọn lọ di ẹyẹ ẹ kí ni àwọn ẹyẹ tó jẹ́ ẹyẹ àparò tí ẹ lè fò púpọ̀ náà tó lẹ́yìn àparò, àwọn lọ ṣe bí labalábá kọjá, àbí ẹ o lọ tẹ́ ọ fẹ́ ṣe bí pẹ́pẹ́yẹ kọjá, àbò fẹ́ ṣe bí òdèrè kókò àbí kẹnẹrí, táwọn ọmọ mi bá mú ẹ
Wọ́n máa já ẹ bọ́.
Tó wà lẹ́yìn lè fò, o ti kọ́kọ́ parẹ́ náà.
Ajé.
Wọ́n ti dúró pé bí ewúrẹ́ bá kò lókè báyìí, wọ́n máa fún ẹ̀jẹ̀.
Ajé. Ajé, ajé, a.
Àwọn ẹbí máa ní kámẹ́rà máa gbé pé o ti fẹ́ fò lóru, ọ̀sán lẹ tún fẹ́ fò wá.
Kí ló dé?
Ọmọ ọlọ́mọ fẹ́ ṣòkú ìyá ẹ̀, ẹ̀yin kan wá lé lé ga, gbọ́dọ̀ wá, ló gbọ́dọ̀ wá, ló gbọ́dọ̀ ṣe. Ẹ̀ ń tọ́ra yín jẹ́ ní ṣì èrè.
Ìyá ẹ̀ máa wọlé lóṣù yìí.
Ẹ̀yin bá mi
Bẹ́ẹ̀ ni, oṣù yìí la máa sìn ìyá ẹ̀.
Ẹ̀yin family Florence
Ṣọ̀gbá pa bàtà pa jọmọjọmọ tiẹ̀.
Gbogbo àṣírí ti tú sí wa lọ́wọ́.
Ẹ kú bẹ́ẹ̀, eré ìdùnnú.
Ẹ wò, ẹ bọ̀ báwo èèyàn gbà lẹ̀ fún yín bí ìbọn.
Ajé.
Wọ́n wà dùbà. Kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn?
100.
Ìwọ ni wèrè.
Ó sú mi.
Ẹ̀fọ́mọlẹ́mọlẹ̀ ó lù sí ilé. Wọ́n gba multi million project tó ní gbogbo àmì multi million store tó nínú ilé ẹ̀mí wì wọ́n bàjẹ́. Ẹjọ́ tó lọ Bọ́lá bẹ́ẹ̀ Tinubu ló wà bẹ́ẹ̀. Ẹ̀ ṣí.
Ẹ̀yin náà ẹ wò ó, kí ló dé táwọn èèyàn wa tí wọn ò nítara? Wọ́n pa ọba, àwọn ọmọ tó ń lọ sí school, wọ́n palẹ̀ mọ́ gbogbo wọn, wọ́n wọlé sí palace, wọ́n lọ pa ọba mọ́bẹ̀, ìyẹn àwọn Fúlàní. Ẹni tó dẹ̀ tí ẹni tí gbogbo wọn bẹ̀rù, ẹni tó mọwọ́ àwọn Fúlàní tó ń gbèjà gbà wá ọmọ Yorùbá, ẹni tó jẹ́ olórí gbogbo àwọn Fúlàní ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ n play ọ̀rọ̀ tó sọ fún yín.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Ṣé lóòótọ́?
Tuntun tí wọ́n ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Ó mà ṣe o. Ṣèbẹ́yìn náà gbọ́ nǹkan tí Sẹ́ríkì Fúlàní yẹn sọ. Ó ní tóun bá gbórúkọ Sunday Igboho, ẹ̀rù máa ń ba òun, àyà òun máa ń já. Àwọn tó ń pa ẹ̀yin, wọ́n bẹ̀rù bàbá tiwa, bàbá tiwa yẹn, torí pé wọ́n wá ń pọ́n ẹ̀yin kan lé, wọ́n ń wò yín, wọ́n ń wò pé ẹ pèsè ẹni ló tọwọ́ ẹni bepo. Ẹ tí wàá fẹ́ gbégbèsè, ẹ ti wá lóru gẹ́gẹ́ bí èèyàn, wọ́n fi yín lẹ̀, ẹ tí wàá fẹ́ paradà this time around. Ah, ẹni tí ó fún yín lámọ̀ràn yẹn kò fún yín lámọ̀ràn tó dáa, kò fún yín ní àmọ̀ràn tó dáa. Ah, kò fún yín lámọ̀ràn tó dáa o. Ẹni yẹn fẹ́ bà tiyín jẹ́ ní yányán. Ẹ tí kankan ò bá tiẹ̀ ta yín lára, Akadiski jáde, Táíwò Táíwò Akadiski, bí wọ́n ṣe súnmọ́ Sanwó-Olú tó governor Èkó, wọ́n ṣe súnmọ́ Tinubu tó, wọ́n tún sì confirm pé yes, ah, Ìgbòho, ẹ̀yin àgbààgbà, ẹ fi Ìgbòho sílẹ̀. Tẹ́ẹ̀bà tí ẹ̀ wò kankan mọ́ wọn lára, kẹ wo ọlá inú ire tí wọ́n ní. Ẹ̀yin kan gbọ́ yẹn, ẹ̀yin tẹ̀lé tún tẹ̀ ń pretend, tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé the same cause là ń fight fún. Ẹ wá jáde, ẹ mọ̀ pé bá a ṣe ń yọ́ só la ṣe ń yọ́ gbọ́. Ẹ wá sọ pé ẹ máa pé ẹ fẹ́ wá bá nígbà fẹ́ wá tú party yẹn ká. Ah, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ní ṣe kí ni? Ẹ ní ẹ kẹ́ sọ pé ẹ̀fẹ̀ tó bẹ́ẹ̀. Àṣírí ti tú, àti mọ̀ yín o, ṣùgbọ́n àìtí lè dárúkọ yín. Àwa ti mọ̀ yín, ṣùgbọ́n àní dárúkọ yín. Àwa fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àwa máa fi yé yín pé abẹ́ bàbá lọmọ ti bẹ́ pọ̀n. A máa jẹ́ kẹ́ mọ̀ pé ọjọ́ orí kọ́ ló fi ń ṣe. Ẹ jẹ́ kó dijọ́ yẹn, kẹ́ wá dejò, kẹ́ wá di eku, kẹ́ wá di labalábá, kẹ́ di pẹ́pẹ́yẹ, kẹ́ di ajá, kẹ́ di àgbò, kẹ́ di oríṣiríṣi ẹranko, kẹ́ fẹ́ wá túbẹ̀ yẹn ká. Ìjọ yẹn lè máa mọ ẹni tó ń pè ní Ìgbòho. Ìjọ yẹn lè máa mọ ẹni tó ń jẹ́ Sunday Igboho. Ìjọ yẹn dẹ̀ lè máa mọ̀ pé àwa tá à ń tẹ̀lé sí Sunday Igboho, a fi ẹ̀mí wa tẹ̀lé wọn ni. Ọ̀kọ́ lóun jẹ́ kẹ̀mí wa bọ́. Ìjọ yẹn lè máa mọ̀ wípé Ìgbòho tẹ́ ẹ̀ rí látijọ́ yìí, part one ni.
Olóyè wa.
Ìjọ yẹn lè máa rí part two sí Sunday Igboho. Ẹ jẹ́ gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ.
Olóyè wa.
Ìjọ yẹn máa rí part two sí Sunday Igboho.
Kí tẹbí tará àtàwọn ọmọ àwọn kábíyèsí wa méjèèjì tó dolóògbé látọwọ́ àwọn ajínigbé láìpẹ́ yìí, ọba àlú Ẹ̀sùn Èkìtì àti ọba àlú Ìmọ̀jò Èkìtì, kí adẹ́dàá aṣẹ̀dá ẹlẹ́dàá tiwọn kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Mo sì kí gbogbo ẹ̀yin òbí, ẹ̀yin òbí alágbàtọ́ àwọn ọmọ tí wọ́n ní wọ́n kó ní Èpòrò alálẹ̀ ilẹ̀ yìí yóò jẹ́ káwọn ọmọ náà ó di rírí láìpẹ́ yìí. A lè sọ pé àwọn kábíyèsí méjì wọ̀nyí pé wọ́n wàjà, wọ́n di olóògbé ló yẹ ká sọ, nítorí irú ikú tó pa wọ́n. Àfikún yọ̀ wọ́n o, Olódùmarè ló má sì kò ní kálukú. Àìsí Dr. Olú Ògúndọlà ló kọ tèmi. Ó pẹ́ tí mo ti ń tẹnu mọ́, tí mò ń tẹnu mọ́ pé ilẹ̀ Yorùbá tá a wà yìí pé tiwa ni. Ẹni tí ò bá bá wọn péjọ níbẹ̀ Kì í sábà bá wọn ṣe ojúṣe ibẹ̀. Ọ̀bẹ lásán ni ẹnìkan fi gún ọba pa tó sì kú lẹ́kìtì yìí ńgbà kan. Ẹ rí àsìkò, mo rò pé àsìkò ti tó báyìí láti mọ̀ pé ipò ọba aláyé kì í ṣe ipò alága ìjọba àbílẹ̀, kì í ṣe ipò ọ̀nàrẹ́bù kan. Láyé àtijọ́, ẹni tí ò bá ṣe awo ìmùlẹ̀ kì í lè jẹ ọba. Wọ́n lè fi jẹ ọba bó bá wọnú awo ìmùlẹ̀. Léyìí tó wá di pé ká máa fi ìbò dídì àwọn warrant chief ká máa fi yan ọba ìlú yìí, ṣe bó ṣe tọ́nù. Olówó lókù tó ń jọba, bẹ́ẹ̀ là ń fi àwọn pásítọ̀ jọba láwọn ibìkan nílẹ̀ Yorùbá wa yìí. Ẹ jẹ́ kí gbogbo ìwọ̀n yìí ó dópin, ẹ jẹ́ kí gbogbo rẹ̀ ó dópin. Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni, ìsọkúsọ náà la tún sọ yìí. Ifá la fi ń yan ọba ní ilẹ̀ Yorùbá. Ifá bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ẹ jẹ́ kí ohùn Ifá kó máa gòkè nípa pé à ń yan àwọn ipò ìṣẹ̀dálẹ̀. Ó tún níye ọjọ́ tọ́ba máa ń lò ní ìpèbí. Ọba tó bá fẹ́ jẹ, ó níye ọjọ́ tó gbúdọ̀ lò ń pèbí. Àsìkò tí ọba tó fẹ́ jẹ wà ní pèbí yìí, oríṣiríṣi ètùtù, oríṣiríṣi ìgbáradì, oríṣiríṣi àjẹsára lónírúurú ni wọ́n máa ń ṣe fún ọba tó fẹ́ gorí ìtẹ́ nínú pèbí. Ọba ò ní gbanú pèbí tó dáa kọjá kó gbanú pèbí jáde, kírú ọba bẹ́ẹ̀ kó tó bá wọn kú ikú yẹpẹrẹ, ikú ọ̀bẹ, ikú àdá, ikú ìbọn. Ẹ̀ àfi ká dáni wáyé kó gbà wá. Káká odindi ọba àlú, káká odindi ọba àlú mọ́kànnà àbá kamáyẹ̀wò kan lójijì kó má lè pòórá. Ó mà ṣe o, ó ṣe láyé tá a wà, tá a ródindi ọba àlú tó ń fọwọ́ sọ̀yà pé èmi yìí, anointing oil ló ń fi jọba kọ̀tán nílẹ̀ Yorùbá wa yìí. Nílẹ̀ Yorùbá yìí, ẹ̀yin ìjọba wa, mo kí yín o. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọwọ́ yín ló wà, ọwọ́ yín ló wà lọ́rọ̀ yìí. Ẹ̀yin lẹ̀ ń fọba lọ́pàá àṣẹ, tẹ̀ ń fọba lọ́pàá àṣẹ lọ́fíìsì gómìnà. Ẹ fi ọ̀rọ̀ ọba jíjẹ, ẹ fi sílẹ̀ fún àwọn alálẹ̀, kí alálẹ̀ máa darí nǹkan wọn pẹ̀lú Ifá. Ifá là á fi jọba, Ifá lọ́ba òòṣàlẹ̀sẹ̀. Ẹ̀sìn tá à ń ṣe wọ̀nyí ó yàtọ̀ sí àṣà. Ẹ má jẹ́ àtara wa. Mo kí kábíyèsí tó bọ́nú ewu yìí, alára tìlú àrà àrà níjọba ìbílẹ̀ Kọ̀lé. Ọmọ ọkọ gidi ni, ọmọ ọkọ ni, ọmọ ọkọ ni alára tìlú àrà. Mo kí pé ó kú oríire, ó sì kú àfọmọnìyàn ṣe. Ìṣẹ̀ṣe ò ní bàjẹ́. Àfikún yọ ẹnì kankan o. Mo tún sọ, mo tún sọ, kó lódùmarè kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Àwọn ọmọ wọn, ẹbí wọn, kó lódùmarè kó dáwọ́ lé wọn, torí gbogbo wa là ń lọ, àmọ́ ibi tó bá le là ń bá ọmọkùnrin. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ ṣeun.
Ṣèbẹ́yìn náà ti gbọ́ báyìí. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Bàbá wa yìí jẹ́ ká mọ̀ wípé ọba tó bá wọ̀pẹ̀bí, ọba tó bá pé, kò ní kú bí ajá. Bẹ́ẹ̀ ni, ọba tí ó bá ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe kò ní kúkú yẹpẹrẹ. Ẹni tó ti wá ń jà pé kí irú nǹkan báyìí, kí ogun báyìí kó má kó wá lẹ̀ Yorùbá, òun lẹ wá fẹ́ ṣe nǹkan tí ò dáa bẹ́ẹ̀ yẹn sí. Kẹgbọ́n nǹkan tí bàbá wa Kọ́lá Olóòtú náà sọ.
A gbọ́dọ̀ nírú àwọn akíkanjú bíi Sunday Igboho. A gbọ́dọ̀ ní àwọn táyà wọn di oògùn kọ́ ni Sunday Igboho níjẹgbẹ́ ẹ̀ lọ, ṣùgbọ́n ó ní kinní kan àyà ní tóògùn lọ́tọ̀. Ó ní àyà ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta. Àfi ká jókòó round table ká sọ̀rọ̀. Ọ̀rọ̀ kí la sọ? Ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Níbo làbò ti wọ́ wá? Ẹ̀sìkìsà bá mi l'Àbújá o. Bọ́tà bá pọ̀ lápọ̀jù, àmọ́ múnú ẹ̀sọ̀ rẹ̀. Ẹ̀ má jẹ́ nìkan máa tì yín. Eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà. Ẹ ronú tẹ́ ẹ bá lè ṣe lórí ọ̀rọ̀ Kánú tó wà lẹ́wọ̀n. Ẹ bá àwọn àgbààgbà Yíbò sọ̀rọ̀ kí wọ́n bá sọ̀rọ̀. Kó ní mọ́ọ̀rẹ́ mọ́ kí onítòkó re tòkò. Ẹ yọ́kù lẹ́wọ̀n, ẹ bá sọ̀rọ̀. Ó náà láwọn sàábé tiẹ̀. Ẹni kọ́ lọ di gbogbo ilẹ̀ Yíbò mú gírígírí. Ẹ gbà pé Sunday Ìgbòho. Ẹ fún láàyè, ẹjọ́ wálé, ẹ bá ṣe meeting round table. 400 sàábé ń bẹ lẹ́yìn ọmọ Ìgbòho. Àfi bọ́ ọmọ bá ń bọ́mọ ṣe é lókù. Nínú àwọn tí ń jàjàgbara ńlẹ̀ Yorùbá, kò sóní sàábé rẹ̀. Ẹni ó pe gbogbo Yorùbá Nation rẹ̀ káàkiri. Ẹ lò wọ́n fẹ́ ètò ààbò ní gbogbo ìpínlẹ̀ ló ní sàábé sí. Ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹni kó ní mọ́ọ̀rẹ́ mọ́ kóńtòkó re tòkù. Ẹlẹ́ẹ̀filẹ̀ Yorùbá, ẹlẹ́ẹ̀fi kọ́ Sunday Ìgbòho lọ́rùn kẹ́ wá wo ohun tí ó ṣẹlẹ̀. Bọ́tà bá pọ̀ lápọ̀jù, àmọ́ múnú ẹ̀sọ̀ rẹ̀. Ẹ sọ fún wọn kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kẹ́ ẹ fẹ́ lò wọ́n fún. Ẹ̀yin ẹ wò mí wò. Ìgbà tí Àsàrídòkúbọ̀ tí ń dún mọ̀húrú mọ̀húrú láyé ìjọba Ọbásanjọ́, Ọbásanjọ́ mú mọ́lẹ̀ ni. Ó fìdí ẹ̀ jókòó wòkè kó wọlẹ̀ ibi tágbára pín sí lọ wà. Kí lọ fẹ́? Wọ́n mú Àsàrídòkúbọ̀ mọ́lẹ̀ ńjọ́ náà. Pé kí ògbìn tíjọba Ọbásanjọ́ fi parí láyé Jonathan, gbogbo àwọn tó jẹ́ alágbára tó ní sàábé, gbogbo wọn wọ́n mú mọ́lẹ̀. Wọ́n fún Gani Adams, wọ́n fún láǹfààní. Ẹ máa bá wa sọ ọ̀pá epo, ẹni ọba fẹ́ fọ̀pá epo ẹ pa. Bẹ́ẹ̀ bá pẹ̀rú Gani Adams, àwọn Oòduà, àwọn ní àmọ́bi tí àṣírí inú gbọ́rọ̀ sí. Inú gbọ́kọ̀ kan tọ́lọ́pàá ò lè wọ̀, Oòduà lè wọ̀. Ẹ fún ọ lówó, ẹ ra surveillance equipment fún wọn. Ẹ má jẹ́ ń tàn yín. Bí wọn bá lè sọ lójú yín, wọ́n ń kùn ìlú ọ̀fararọ́ o. Ẹ bá àwọn tí mò ń dákọ̀ wọn yẹn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ pè pàdé àlàáfíà. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé ẹni tó wà ń lu èbó, ẹ má jọ wálé, ẹ má foríjìn. Ẹ sọ fún wọn wípé bọ́tà bá pọ̀ lápọ̀jù, àmọ́ múnú ẹ̀sọ̀ rẹ̀, ẹ jẹ́ Sunday Ìgbòho wálé, torí ogun ta la fi ní jagunjagun nù lé o. Ọmọ líle a sì mọ lọ́jọ́ kan tiẹ̀ lọ́tọ̀. Kódà ẹ pa àwọn mẹ́tì àlà, ẹ bá wọn sọ̀rọ̀, àná ní tí ẹ lè contribute. Kì í ṣe gbogbo Yorùbá ni ọ̀dà, kì í ṣe gbogbo Ìgbò ni ọ̀dà, kì í ṣe gbogbo Haúsá ni ọ̀dà. Ibi a bá ti rí èèyàn tó dá 100, àárẹ̀ èèyàn tí ọ̀dà méjì ń bẹ. Ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ó ní mọ́ọ̀rẹ́ mọ́ kó ní tòkó re tòkó. Nínú nǹkan tó bá àyàn lọ́kàn jẹ́ jù lètò ààbò ní Nàìjíríà. Ètò ààbò Nàìjíríà yìí kò sáká, kò sáká, ká mọ̀ tara wa jẹ. Lètò ààbò ní Nàìjíríà.
Ṣèbẹ́yìn náà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ bá wa share fídíò yìí nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó lọ viral. Ẹ jẹ́ kí àṣírí àwọn tó fẹ́ ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ káṣírí wọn tú. Àṣírí wọn ní láti tú. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ lọ gbọ́ láti bẹ̀rẹ̀. A ti play voice note níbi tí àwọn wèrè kan tí wọ́n ti ń gbìmọ̀ láti wá da party bàbá wa ṣe Sunday Igboho. Wọn ọdẹ sọ débi pé wọn ò ní wá in form of èèyàn, wọ́n máa wá in form of ajá, ewúrẹ́, òbúkọ, màálù, àgbò, olóńgbò, in form of animals. Ọ̀rọ̀ yìí dàbí eré, ṣùgbọ́n kò kì í ṣe eré. Ọ̀rọ̀ yìí ó dàbí ìsọkúsọ, ó dàbí pé kí ni Masbi tún sọ ìṣòmọ tó ń sọ ṣá bọ̀. Èmi fi ń tó yín létí pé confirm lọ̀rọ̀ tí mò ń sọ fún yín. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yìí síta, bàbá wa ààrẹ Almoruf Abba, wọn ò lè sọ ohun tí wọn ò lè sọ ohun tó ju wọn tó. Bẹ́ẹ̀ sì ni wọn ò lè sọ nǹkan tí wọn ò lè defend. Ojú ò gbọdọ̀ tilẹ̀ Yorùbá o, ojú ò dẹ̀ gbọdọ̀ tí ọmọ Adéyẹmọ. Ẹ bẹ̀rẹ̀, ẹ̀yin tó bá jàdúrà lẹ́mọ̀ gbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àdúrà. Ẹ̀yin tó bá jẹ́ pàáfà ní tó jẹ́ àdúrà náà lẹ́yìn náà fẹ́ jókòó àdúrà, ẹ bẹ̀rẹ̀ sí ní bá a jókòó àdúrà báyìí. Ẹ̀yin tó jẹ́ babaláwo ní, ẹ máa bá wa rúbọ, ẹ máa bọ̀ pé ẹ máa bọ èṣù, kẹ máa bọ bálú ayé, kẹ máa bọ oṣù, kẹ máa bọ bàtálá, kẹ máa bọ ẹgbẹ́, kẹ máa bọ gbogbo ẹ̀. Ìjọ yẹn sẹ́, ọjọ́ gbọ́dọ̀, ìjọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ rò, kọjọ́ yẹn gbọ́dọ̀ rò, ojú ọdẹ gbọ́dọ̀ kọ́ pẹ́. Bẹ́ẹ̀ ni a fẹ́ jẹ́rìí ọmọ Yorùbá.
A fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ọmọ Yorùbá ni wá. A dẹ̀ ń sọ fún yín kí ajá kan máa á tẹ̀ tí sọ pé wọ́n máa lo aago nùlù yẹn, wọ́n á lo aago. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sìn nǹkan ọ̀sìn, ẹ kó nǹkan ọ̀sìn yín wọlé. Ẹ̀yin náà, ẹ wò ilé ayé ẹsẹ̀ mẹ́fà, ilé ayé ẹsẹ̀ mẹ́fà.
Àwọn tí mo mọ̀ ní mo ṣe o, àwọn tí mo mọ̀ ní mo ṣe. Mi ò ṣàwọ̀ òṣì, mi ò ṣàwọ̀ èké, mi ò ṣàwọ̀ àparò aláṣọ pípẹ́.
Ẹ wo, ẹ wo, ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Ẹ jẹ́ fún yín lórúkọ. Iṣẹ́ yá.
Iṣẹ́ yá o, ọmọ Olúwa, iṣẹ́ yá. Bàbá mọ bí à ń rè, ó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀n tí ó yọ, ká lọ gbòmí lákàná. Iṣẹ́ yá, iṣẹ́ yá o, ọmọ Olúwa.
Ó mà ṣe o, ó mà ṣe o, ilẹ̀ Yorùbá. Bàbá mi, ìyá mi Jessica Beriao, mo kí yín o. Bàbá mi Jimoh Gaskia, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, mo kí yín o. Èmi náà kíra mi o. Ẹ má gbàgbé láti support èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Vera for the bad leaders. Ẹ má gbàgbé láti support me financially. Ẹ má gbàgbé, àwa náà gbìyànjú agbára wa. Ẹ support mi. Wọ́n jí ọ̀kadà mi, mo sì fẹ́ ra ọ̀kadà míì. Ẹ support mi. Nísìnyí báyìí tí wọ́n máa rà á sí, máa nídìí bí 1 million plus, torí sẹ́fà Kútọ́nù ni mo ti fẹ́ ra ọ̀kadà yẹn. Sẹ́fà dẹ̀ ti di 380 to 1,000. So tíyàn bá ní 1 million lọ́wọ́, 380,000 ló ní. Àfi tí bá rẹ́ni tó wà ní diaspora tó fẹ́ send dọ́là sí mobile money mi, tó fẹ́ send sẹ́fà direct. Ẹ má wò mí ràn òdò àgbéwà kò lè gbé ọ̀dàlẹ̀ o. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ, àdúrà, ẹ máa ṣàdúrà fún bàbá wa Dr. Chief Sunday.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Láàólà Bitter Tea, ẹ pè wọ́n. Gbogbo àwọn tí wọ́n ti ń bá wọn rajà, kò sẹ́ni tí ò kì í dúpẹ́ tí òun padà pè mí kọ́ dúpẹ́ lọ́wọ́ wa o. Mr Samsudeen Ọládipúpọ̀, mo kí yín o, mo sight yín.